Bàbá landlord, ẹ jókòó, ẹ jókòó. Bàbá landlord.
Ayé mi, tèmi bá mi.
Ẹ ti ọmọ kan. Àní ó ṣẹlẹ̀ pé Àwọn kan.
Àwọn èèyàn lè máa bọ̀.
Ó ṣẹlẹ̀ pé kò sówó lọ́wọ́ mi, fẹ́ sáré sí nǹkan.
Òṣùwò lọ́wọ́ ẹ̀kẹ́. Rédíò tó ń tàn yín, ariwo ẹ̀ pọ̀.
Ariwo kí lọ́pọ̀? Àní òṣòwò lọ́wọ́ mi.
Owó náà ló wà lọ́wọ́ mi. Owó náà tó dá fún mi lánàá ló wà lọ́wọ́ mi. Owó náà, owó náà, owó náà yẹn o.
Ibo lẹ kó sí? Ṣé ìwọ bá yín massage ara yín?
Kò sẹ́
Ibo lẹ kó wọn sí?
Mo wà pẹ̀lú owó àlápò mi. Owó èmi kà ní o. Mo kà ló sẹ̀ sanwó fún mi o.
Èmi kà kí ni tẹ bá ti bá sọ̀rọ̀ sí lẹ́yìn landlord. Bàbá landlord. Ṣé ìwọ bá yín massage?
Ó lè bá mi màsáàjì. Má fọ́.
Ẹ sọ pé náà.
Mo wà pẹ̀lú ẹ.
Ọ̀pọ̀.
Ṣọpẹ́ òsín ní mi.
Kò lè rí wa.
Owó náà lílé yẹ. Owó náà lílé.
Ẹni tí ẹ̀mí náà wà. Ṣé ìbọn yín mú dání?
Mo dáràn.
Kí ni ṣe yín?
Mo ti tó tẹ̀mí o.
Ẹ wò, ẹ dúró. Kí ni pin yín?
Pin mi?
Kí ni ATM yín?
Pin mi?
Ní ATM yín.
24 àti 4 méjì. 2444 444.
Ẹ wo, mo ń bọ̀. Ẹ jẹ́ sáré lọ hospital.
Hospital bá wò?
Abẹ́rẹ́ mi kú kan tí mo fẹ́ gbé, jẹ́ sáré gbọ́n tí mo gbà tó tí má ti gbà tán yín wà yọjú sí yín.
Ìbàdàn. Alùbàdàn fún mi sí bó sọ pé máa wọlé ní gbogbo ẹ̀rọ ti wà lọ́nà.
Ìyá wọlé àwọn eré tí mo ṣe fún yín náà kọ́ ara Sáré lọ hospital, mo ń bọ̀.
Ẹ má lọ parí ẹ̀ fún mi, má ṣe báyìí. Yílù kọ́. Yílù kọ́. Mo bá mi ọmọ ibi mo fi kì í lù pọ̀. Owó náà ti tiẹ̀ wá. Yílù kọ́. Yílù kọ́. Olórí burúkú ti rẹ́dí ẹni tó máa kó bá mi ò tí ṣe tán sẹ́mi ò ṣe tán báyìí. Ọkọ̀ fọwọ́ forí ọyàn mi lásìkò kan yí rédíò sókè ó sá lọ.